Rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó mójútó ayé. Èyí tí mo fẹ́ kí gbogbo wa lọ mọ̀ ní wípé nípa àbùdá parọ́ tí àwọn oníkálukú wa tá à ń gbà tó jáde ńsìn tí gbogbo wa náà ń rí, tí wọ́n ní alukurani irun wà ní kurani, òun ni antidote fún coronavirus. Àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ ká lọ mọ̀ ṣé lóòótọ́ ni àbí irọ́. Tó bá jẹ́ òótọ́ ni, kí ló fi jẹ́ òótọ́? Tó bá jẹ́rọ́ ni, kí ló fi jẹ́rọ́? Ó ní wípé alukurani yìí, Ọlọ́run bá ti sọ, òun náà lọ́lọ́run fi ṣe manual ayé wa. Bóyìnbó bá ṣe mọ́tò ńsìn, yóò fi manual sí o. Manual tọ́lọ́run wá fi ṣe gbogbo ìgbésí ayé wa, òun náà làlùkùránì, torí wípé Ọlọ́run bá gangan ló ń fi ṣe ẹ̀ṣọ́ alukurani. Lóòótọ́ a lè wá kurani níbi àwọn ìwòsàn kan, torí Ọlọ́run ti jẹ́ ó yé wa wípé ìwòsàn làlùkùránì jẹ́ fún ẹni tó bá béèrè ìwòsàn lórí ẹ̀. Àmọ́ Ọlọ́run wá sọ nínú alukurani wípé wàlá bìkọ́wélé káyìní. Àmọ́ ẹ má jẹ́ àbèrè tí màjíìkì pé alukurani kan ó tún gbé màjíìkì kan wá. Kò lè gbé màjíìkì kankan wá ju tọ́lọ́run bá ti pè, tọ́lọ́run bá ti júwe ẹ̀ fún wa wípé alukurani ṣe lọ. Torí wípé qalilan man tazakkarun, díẹ̀ nínú àwọn ènìyàn ni ó mọrú tẹ́ gbé wáyé. Torí tẹ́ bá tún dọ̀lá náà sìn, tẹ́ tún gbé nǹkan mi wá wípé eléyìí ó tún kúrò nírun, ó tún bọ́ sí nǹkan mi, àwọn ẹlòmíín náà ó tún gbà mọ́ yín lọ́wọ́. Torí pé tanzilu min rabbil alamin, alukurani yìí ìwé kan ní tọ́lọ́run bá ti sọ kalẹ̀, Ọlọ́run bá ló dídì fọ alukurani mọ́. Ẹ má já wá alẹ̀ mọ́ alukurani. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ gbé sìngá mọ́, Ọlọ́run bá ti ń dáàbò bò. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ gbé kurani ga mọ́, Ọlọ́run bá ti gbé kurani ga fún rẹ̀. Torí pé wàláwù ta kọ́ wàlà àlẹ́yìn náà bá dàlà àkọ́wé, tó bá já sí wípé ànábì gan lọ sọ̀rọ̀ tọ́lọ́run ọba ò sọ ni, Ọlọ́run wa ní la àkázínà mí olè yẹ̀mí, ọwọ́ ìyà, ọwọ́ líle koko làá fi má nàbì o. Torí pé súnmọ́ làkọ̀ tán mí ní olè wà tíì, a wá gé, a gé gbogbo àwọn kan tó sọ òun ni, a wá gé ọrùn rẹ̀, a jẹ́ wọn mọ̀ wípé n tó sọ òun ni n tí àwọn Ọlọ́run ọba ò sọ ni. Tó nígbà tọ́lọ́run wa ti sọrú ẹ̀ fún ànábì, Ọlọ́run wa tún tẹ̀síwájú pé fama minkum min ahadin aniwo hajizin, kò sí ẹni tó bọ́ nínú ọ̀rọ̀ yìí o, tó já sí wípé bí wọn náà bá sọ, tó bá sọ tí ò jẹ, tí ò yẹ má alukurani, á dá padà fún wípé n tó ṣe tó sọ yóò yẹ. Ẹ jẹ́ káwa náà wá béèrè lọ́wọ́ ara wa, alukurani tọ́lọ́run bá ti fọ̀ mọ́, ẹ wá ní irun kan wà ń bẹ̀, òun ni antidote fún coronavirus. Irun ni ò bá ojú mu. Ẹ jẹ́ káwa mùsùlùmí lọ kọ́gbọ́n lára kinní yìí, torí pé kíni, ẹ má jà béèrè fìtínà fúnra wa. Coronavirus là ń pariwo, là ń pariwo yìí, àmọ́ bóyá ìṣe wa ló débẹ̀ o. Ẹ ti wá, ẹ ti jẹ́ ká lọ fi eléyìí náà, ẹ ti wá fẹ́, ẹ tún fẹ́ fi eléyìí náà mu. Ẹ jẹ́ ká lọ ṣọ́ra, torí àwọn kan béèrè fìtínà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìjọ anábì sọ́ọ́lì wọn ṣètò ìta àti ń ṣe yìí o, àwọn ìjọ anábì Núhù ṣètò bá ti ń ṣe yìí. Ẹ jẹ́ àwa náà mọ ní tá a máa gbé kiri. Ẹ má jẹ́ àdá ní tá a fẹ́ ṣe òun ni, a fẹ́ parọ́ mọ́ ní tí ń jẹ́ alukurani ni, a fẹ́ parọ́ mọ́ ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run bá ti ń sọ ẹ̀sìn ẹ̀ fún rẹ̀, Ọlọ́run bá gangan ní sọ, Ọlọ́run bá náà ní sọ alukurani. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká mọ ní tá a máa gbé kiri. Ẹ dákun tó ìtọ́ Ọlọ́run. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.